Àṣírí tí gbajúgbajà olóṣèlú ilẹ̀ Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni tí ó jẹ́ olóyè nínú ẹgbẹ́ òṣèlú Allied People's Movement, APM, lásìkò yìí, Olóyè Bísí Ọlọ́pọ̀èèyàn. Àṣírí tó máa tú nípa gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ tí ó ti di olóṣèlú lásìkò yìí ni ìyẹn sọ̀rọ̀sọ̀rọ̀ ìlú Ìbàdàn tó ní iléeṣẹ́ rédíò Àgídìgbò FM, Alhaji Oríyọmí Hamzat. Àṣírí tí ọkùnrin náà tó máa tú nípa Oríyọmí Hamzat pẹ̀lú ọ̀rọ̀ wọn àti gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ náà ó ti di ariwo ńlá, tó sì jẹ́ pé ìní àwọn èèyàn ni wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí lórí ẹ̀rọ ayélujára dàsìkò tí a ṣe àkójọpọ̀ ìròyìn yìí. Ẹ rántí wípé àárín gómìnà Ṣèyí Mákindé àti Oríyọmí Hamzat kò ṣe rí tẹ́lẹ̀, èèyàn pé wọ́n súnmọ́ ara wọn kọjá sísọ, tó sì jẹ́ pé gbogbo ayé ló mọ̀ wípé gómìnà Ṣèyí Mákindé ó ní Alhaji Oríyọmí Hamzat ní òun ṣiṣẹ́ fún. Kódà nígbà tí Oríyọmí Hamzat tó fẹ́ ṣí iléeṣẹ́ rédíò Àgídìgbò FM lọ́dún díẹ̀ sẹ́yìn, gómìnà Ṣèyí Mákindé ló wá bá a ṣí rédíò náà. Èèyàn tó fìdí ẹ̀ múlẹ̀ pé gómìnà Ṣèyí Mákindé ó nífẹ̀ẹ́ Oríyọmí Hamzat púpọ̀. Kódà lásìkò tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tá a lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún Oríyọmí Hamzat ní nǹkan bíi ọdún 3 sẹ́yìn, níṣẹ́ ni bàbá náà ló jẹ́ kó di mímọ̀ fún wa pé òun ò lè bú ẹnu àtẹ́ lu Ṣèyí Mákindé gẹ́gẹ́ báwọn kan ṣe ń fẹ́, nítorí pé ó ń ṣe dáadáa púpọ̀ fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣá o, ní báyìí, láti bí ọdún tó kọjá ní àjọṣepọ̀ àárín gómìnà Ṣèyí Mákindé àti Oríyọmí Hamzat inú mà ti dàrú, tó sì jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n wà. Kódà ní báyìí, Oríyọmí Hamzat náà ti tọrùn bọ òṣèlú, ó lóun náà fẹ́ ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún tí ó ń bọ̀. Bẹ́ẹ̀ ló ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Accord Party, èyí tó jẹ́ pé òun àti olùdíje tí Ṣèyí Mákindé fà sílẹ̀ tó ti jọ lọ sínú ẹgbẹ́ òṣèlú APM, èèyàn Bímbọ́ Adékànbí, òun ni wọn yóò jọ figagbága pẹ̀lú àwọn míì ní ọdún tí ó ń bọ̀. Ṣá o, nígbà tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ lórí rédíò 32 FM, olóyè Bísí Ọlọ́pọ̀èèyàn ó jẹ́ kó di mímọ̀ wípé aláìmoore ní Oríyọmí Hamzat. Ó ní lọ́dún 2018 lòun àti Oríyọmí Hamzat làwọn mọ́ra wọn. Ọlọ́kùnrin kan tí wọ́n ń pè ládìgún Ìbàdàn ló jẹ́ káwọn mọ ara wọn. Onígbà tó fi ìdọ́dún tó tẹ̀lé, ìyẹn ọdún 2019, òun lòún mú Oríyọmí lọ bá gómìnà Ṣèyí Mákindé. Ó ní látìgbà náà ìgbésí ayé Oríyọmí Hamzat ni ló ti yí padà, nítorí pé gómìnà Ṣèyí Mákindé ó ràn án lọ́wọ́, ó kópa ńlá nínú ayé ẹ̀. Kódà ó ní iléeṣẹ́ rédíò Àgídìgbò FM tó dá sílẹ̀, ó ní kò ṣẹ̀yìn ìrànlọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé, tó sì ní bí Oríyọmí.